Eléyìí tí a tún mú wá lórí ìṣẹ̀lẹ̀ Ìlérí Olúwa Ọládìméjì Promise Alọ́ba tá a mọ̀ sí Mohbad, òun náà mọ̀ tún ni. Oníkálukú ni wọ́n ti ń sọ̀rọ̀, oníkọ́wá ni wọ́n ti ń fi èrò tiwọn, ìwòye tiwọn hàn lórí àbọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, pàápàá jùlọ àbọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fún àwọn orílẹ̀ Nàìjíríà. Bá a ṣe ráwọn kan tí wọ́n yin iléeṣẹ́ ọlọ́pàá láwo, lára àwọn tó jẹ́ pé wọ́n rí àbọ̀ iléeṣẹ́ ọlọ́pàá yẹn gẹ́gẹ́ bí àbọ̀ tí kò kún tó, ìyẹn àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, mo fẹ́ mú ọ̀rọ̀ bàbá kan, olólùfẹ́ wa ni wọ́n, gbogbo ìgbà ni wọ́n máa ń bá wa dá sétò eléyìí tá a bá ti mú wá sórí ìkànnì yìí. Orílẹ̀-èdè Ghana ó ní bàbá tí mo fẹ́ mọ̀rọ̀ wọn wá fún yín yìí, orílẹ̀-èdè Ghana ni wọ́n wà. Wọ́n jẹ́ ká mọ̀ wípé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀ Nàìjíríà yìí, ó jẹ́ nǹkan tí ń ya àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n wà nílẹ̀ òkèèrè, ó jẹ́ nǹkan tí ó ń ṣe wọ́n ní kàyéfì, ó jẹ́ kàyéfì sí wọn. Pàápàá jùlọ báwọn èèyàn kàn ṣe bí báwọn èèyàn ṣe ń para wọn bí ẹran, bí wọ́n ṣe ń dẹ̀mí ọ̀dọ́ légbodò. Ẹ wò ó, kí n má pọ̀ lọ́rọ̀ torí ìjọba àsìkò. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ bàbá yìí, bàbá Adébáyọ̀ Ṣítù láti orílẹ̀-èdè Ghana. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí bàbá yìí sọ.
Ẹ káàárọ̀ sà olóòtú Otasansan. A kú dédé àsìkò yìí. Ọlọ́run ní jẹ́ kí a fi ìnira sílé ayé wa. Olúwa wà pẹ̀lú yín o. Ẹ dẹ̀ kú iṣẹ́ gidi gan-an ni lórí ẹ̀rọ máwòrán àti lórí ẹ̀rọ radio station yìí. Ọlọ́run ní jẹ́ kí ilé iṣẹ́ náà bàjẹ́ o. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe, Ọlọ́run ní dojú tì yín, Ọlọ́run á ṣe alátìlẹ́yìn fún yín o. Ẹ ṣé gidi gan-an ni pẹ̀lú àwọn tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi tí ẹ fi ń tó wa létí, àwa tá a tún wà ní ọ̀nà tó jìn sí yín. Àwa tá a wà ní Ghana tí gbogbo ohun tí ó dẹ̀ ń lọ lọ́wọ́ ní Nàìjíríà tí à ń fetí gbọ́, tí a dẹ̀ tún ń fojú rí picture rẹ̀. Ẹ ṣé gidi gan, Ọlọ́run á máa fún yín ṣe. Ilé iṣẹ́ náà ò ní dàrú o, kò ní bàjẹ́ o. Ọlọ́run ò ní fi eléyìí ní ṣe kòńgẹ́ yín. Ẹ ṣé gidi gan ni. Lórí ọ̀rọ̀ Mohbad, lóòótọ́ gẹ́gẹ́ bí orúkọ yẹn ṣe túmọ̀ sí, ó lóun ò bad, ó lóun ò bad, Mohbad, èdè Èkó ló sọ bẹ́ẹ̀ yẹn. But ó wá yà mí lẹ́nu pé mo rí pásítọ̀ kan tó wá ń túmọ̀ rẹ̀ sí ọ̀nà míì tó ń sọ pé Mohbad, pé tí orúkọ yẹn jẹ́ nìyẹn, pé Mohbad. Ṣé ẹ èèyàn lè sọ̀rọ̀ rẹ̀ pé òun bad ni? Mohbad, Èkó ló fi sọ òun ò bad, which means òun èso ọmọ burúkú ní tí orúkọ rẹ̀ yẹn túmọ̀ sí. But àwọn pásítọ̀ wa ní Nàìjíríà kò máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí tí gbọ̀ngàn ló pọ̀ jù. Tí gbọ̀ngàn ló pọ̀ jù nínú iṣẹ́ aburú, títí gbọ̀ngàn ló pọ̀ jù. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tí pásítọ̀, ó dàbí pé Pásítọ̀ Bákàrẹ̀ àbí kí ló ti pè rẹ̀. Ẹ tọ́ lórí investigation tí wọ́n wá ń ṣe fún ikú tó pa Mohbad yìí. Tọ́ ṣé àwọn ọlọ́pàá Nàìjíríà, ẹ jọ, ṣé wọ́n mọ tí wọ́n ń ṣe?
Because ó dàbí pé result wọn gan ò wọ́, kò dúró lójú kan, ó ń ṣe ségesège. Wọ́n ní bóyá ìjà tó mú àti ọ̀rẹ́ ẹ̀ kan jà tí ló tó nípa lára díẹ̀ nígbà ìjà yẹn pé ló ṣekú pa. Àwọn kan tó ń sọ pé wọ́n suspect ìyàwó ẹ̀. Àwọn kí ni the main result táwọn ọlọ́pàá mú jáde nípa àyẹ̀wò tí wọ́n ṣe fún ikú tó pa? Kí ni the main result tí àwọn ọlọ́pàá mú jáde? Because ó dàbí pé àwọn ọlọ́pàá wa ní Nàìjíríà, wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn ò mọ iṣẹ́ wọn o. Àbí ó ní nǹkan kan tí wọ́n fi ń pamọ́ nínú ọ̀rọ̀ ọmọdé yìí ni? Which means ṣé ọmọdé yìí máa kú lásán nìyẹn? Because mi trust àwọn ọlọ́pàá Nàìjíríà o. Mi trust wọn rárá. Gbogbo àwọn Marley, Naira Marley tó ń wá, tó ń wí ìwíkúwìí, irú Sam Larry náà tó náà, irú gbogbo rádaràda yìí, ìgbó la fẹ́ síta ní Nàìjíríà. Tó gbogbo wa bá ṣe fẹ́ kó wọn bá ṣe fẹ́ ṣe, wọ́n ṣe bàt wọ́n bọ́ lọ ńbẹ̀, wọ́n bọ́ lọ ńbẹ̀, wọ́n bọ́ lọ ńbẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ṣìkàṣìkà ò ní lọ láì jìyà. Kò sẹ́ni tó jẹ́ òṣìkà ènìyàn tí ó máa lọ láì jìyà. Ẹ̀san rẹ̀ ń bọ̀, àké bí òkè lórí wọn, àké lórí ọmọ wọn. Tó gbogbo bó bá ṣe ń lọ, ẹ ṣe fi ń tó wa létí, inú wa dùn sí gan ní Ghana tá a wà yìí. Ẹ ṣé, kò ní rẹ̀ yín, kò ní sú yín o. Ẹ ṣé gidi gan ni. Èmi Mr. Adébáyọ̀ Ṣítù ló bá yín sọ̀rọ̀. Ẹ ṣé gidi gan ni. Ẹ bá mi kí ará àti ẹbí gbogbo. Ẹ bá wa kí gbogbo wọn ní Nàìjíríà lọ́kùnrin àti lóbìnrin o. Àkí gbogbo yín pátápátá o.